Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa wo ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó ìkànnì YouTube. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti ẹnu Adéolú Dámilọ́lá Josephs. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Aláṣẹ Muhammadu Buhari ti yọ̀ gidigidi lórí ètò ìdìbò èyí tó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀. Adíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour ní ìpínlẹ̀ Èkó ti sọ wípé láyé òun kò jẹ́ pé Sanwó-Olú láti kí ikú oríire. Aláṣẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ti lọ ṣe àbẹ̀wò ìyanu sí ẹkùn Mariupol tó jẹ́ ibùdó kan ní orílẹ̀-èdè Ukraine. Lábẹ́ ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin fún orílẹ̀-èdè wa Nàìjíríà Super Falcons yóò gbáradì láti kojú ikọ̀ orílẹ̀-èdè Haiti tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ gba ife ẹ̀yẹ àgbáyé fúngbà àkọ́kọ́ àti ikọ̀ orílẹ̀-èdè New Zealand nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti fi ìdùnnú rẹ̀ hàn lórí àṣeyọrí ètò ìdìbò wípé ó jẹ́ ìmúṣẹ ìlérí rẹ̀ kété lẹ́yìn ìdìbò rẹ̀ ní Kofar Bar tó wà ní Babanton Quarters ti Sarkin Yara ti Daura ìpínlẹ̀ Katsina ló ti sọ̀rọ̀ ọ̀hún. Ó wá tẹnumọ́ wípé ìṣèjọba ọ̀hún ti ṣèlérí ìjọba àti iṣẹ́ rere fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó sì ti wà ní ìmúṣẹ. Àwọn kò sì ní fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti bà ìṣèjọba rẹ̀ tàbí ètò tí wọ́n nílẹ̀ jẹ́. Adíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour ti ìpínlẹ̀ Èkó Gbadebo RHODES-VIVOR ti búra wípé òun kò ní pe gómìnà Babájídé Sanwó-Olú kú oríire ìjáwé olúborí rẹ̀ nínú ètò ìdìbò tó ṣẹ̀ kọjá ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023 yìí. RHODES-VIVOR sọ wípé màdàrú ń bẹ nínú ètò ìdìbò náà. Ó fi ọ̀rọ̀ ọ̀hún léde láti orí fọ́nrán kan fún àwọn oníròyìn wípé wọ́n ṣe màdàrú ètò ìdìbò láti lè mú kí Sanwó-Olú borí. Rhodes sọ wípé àwọn èsì ìbò ọ̀hún òun ni wọ́n ti fọwọ́ kàn kí wọ́n tó fi léde. Àjọ elétò ìdìbò àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń ló ṣe àkójọpọ̀ iye nọ́mbà tí àwọn fẹ́ láti fi kéde rẹ̀. Èmi yóò pe èyí níjà nílé ẹjọ́ ní Rhodes sọ. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ látinú fọ́nrán ẹ̀.
Entire agents of a party were chased away from their polling units. This was an election where people were standing, and if you came to vote and you were not Labour Party, they were beating you. I have had to pay the bill for over 12 people. One was in concussion, he just woke up today. One's leg is completely broken, he has to go into surgery. And I've been doing this entire morning. I cannot even transfer money again because I'm done transferring just on hospital bills. So I condemn this. I will never call Babajide Sanwo-Olu to congratulate him for this shambolic, this sham of an election, this violence that's literally setting a precedent for war in the next election, because nobody's going to come into elections believing that they will discuss ideas and issues anymore. Because what is it about? It's about who is the most violent.
Second question, you said the police was complicit. Idowu Owohunwa, the commissioner in Lagos, said.
Àjọ elétò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde wípé ètò ìdìbò sípò gómìnà ti ìpínlẹ̀ Kebbi ti forí ṣọpọ́n. Òní ọjọ́ ajé òun ni wọ́n kéde rẹ̀ láìka bí ó ṣe jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú méjì tí ó ṣe kànrìn ni wọ́n ń díje dupò, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tòun ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Adarí ètò ìdìbò ìpínlẹ̀ Kebbi ọ̀jọ̀gbọ́n Yusuf Saidu láti ilé ẹ̀kọ́ ifásitì Usman Danfodio ti ìpínlẹ̀ Sokoto ló ṣàlàyé èyí ní ìlú Birnin Kebbi. Ó ní ìjọba ìbílẹ̀ 20 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n wọ́gi lé nínú ìjọba ìbílẹ̀ 21. Àpapọ̀ iye àwọn káàdì alálòpẹ́ tí wọ́n sì kó jọ ní àwọn ẹkùn ìdìbò ọ̀hún jẹ́ bíi 91,809, 91,829. Ẹ gbọ́ láti inú fọ́nrán tiẹ̀ náà.
And 342,980 votes. These votes were pulled by APC, which had 388, 258, and PDP, which had 908. When we look at the difference, the difference is 45,278. And we check electoral law on page 31 of the Electoral Act 2022, section 51, subsection 2 and 3 for guidance. The subsection 2 reads, where the number of votes cast at an election in any polling unit exceeds the number of accredited voters in that polling unit, the presiding officer shall cancel the results of the election in that polling unit. Subsection 3 of that section, that section 51 reads, where the result of an election is cancelled in accordance with subsection 2, there shall be no return for the election until another poll has taken place in the affected polling unit. By virtue of this provision and the powers vested in me as the collation and returning officer of 2023 general election of gubernatorial election in Kebbi State, I, Professor Yusuf Saidu of the Usmanu Danfodiyo University, Sokoto, hereby declare the gubernatorial election in Kebbi State inconclusive. Thank you and God bless.
Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn fún sáà ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Olúwaṣeun Abíọ́dún, ló ti ń sọ̀rọ̀ wípé òun ò ní ya abáramóore jẹ nínú ọ̀rọ̀ ìlérí èyí tó jáde látẹnu ẹ̀. Ó fi èyí léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ kété lẹ́yìn tí wọ́n kéde wípé ó ti jáwé olúborí. Ó fi èyí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aráàlú fún ìtúnyànsípò rẹ̀ sípò gómìnà. Ó wá mú un dá wọn lójú wípé ìdàgbàsókè tó lágbára yóò wà ní ìpínlẹ̀ Ògùn. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tó ní àpapọ̀ ìbò tó tó ẹgbẹ̀rún lọ́nà ọ̀rìnlélúgba ó dín mẹ́rin àti méjìdínlọ́ọ̀ọ́dúnrún, 276,298, nígbà tí ẹni tó ṣe ipò kejì tó sì súnmọ́ pẹ́kípẹ́kí látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Ọládipúpọ̀ Adébútú, ní àpapọ̀ ìbò tó tó ẹgbẹ̀rún lọ́nà ọ̀tàlélúgba ó lé méjì àti ọ̀rìnlélọ́ọ̀ọ́dúnrún ó lé mẹ́ta, 262,383. Adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, tí í ṣe ipò kẹta, ń lọ ní àpapọ̀ ìbò tó tó ẹgbẹ̀rún mẹ́rìnléláàádọ́rùn-ún àti ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó dín mẹ́fà, 94,754. Ìròyìn ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn olùfẹ̀hónúhàn ti jáde pẹ̀lú ìbínú lórí àbájáde èsì ìdìbò sípò gómìnà àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Nasarawa. Ìfẹ̀hónúhàn wọ̀nyí ń ló ti wá di ìwà jàǹdùkú pẹ̀lú bí ẹnìkan bó ti ṣe di olóògbé tí ọ̀pọ̀ sì farapa yánnayànna. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ ti sọ wípé àìlóǹkà pátákó ìfẹ̀hónúhàn ni wọ́n gbé jáde pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìbànkanjẹ́ àti ìdàlúrú tó ń jáde látẹnu wọn. Àwọn elétò ààbò ni wọ́n ti kó lọ síbẹ̀ fún àlàáfíà tó lọ́ọ̀rìn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Aláṣẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ti lọ ṣe àbẹ̀wò ìyanu sí ẹkùn Mariupol tó jẹ́ ibùdó kan ní orílẹ̀-èdè Ukraine, èyí tí orílẹ̀-èdè Russia ti gbà tí wọ́n sì ti sọ ọ̀pọ̀ rẹ̀ di ahoro. Fọ́nrán kan lábẹ́ òfin ló ṣàfihàn rẹ̀ wípé ọ̀gbẹ́ni Putin ń wa ọkọ̀ kọjá lágbègbè ọ̀hún ní ọwọ́ alẹ́ tó sì ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ lágbègbè náà. Ìrìn àjò yìí òun ni wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ fún ìgbà àkọ́kọ́ lọ sí agbègbè tí àwọn ọmọ orílẹ̀-èdè Ukraine tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé gẹ́gẹ́ bí wọ́n ṣe gba òmìnira lọ́wọ́ alẹ́ ọjọ́ Sátidé. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin fún orílẹ̀-èdè wa Nàìjíríà, Super Falcons, òun ni wọn yóò kojú àwọn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Haiti tòun orílẹ̀-èdè New Zealand Ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lóṣù tó ń bọ̀ ṣáájú ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò wáyé ní ọdún 2023. Ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yìí yóò wáyé ní pápá ìgbábọ́ọ̀lù Meydan ìlú Antalya, orílẹ̀-èdè Turkey. Ikọ̀ Randy Waldrum yìí yóò kojú ikọ̀ Haiti tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rèé tí wọn yóò kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́jọ́ 7 oṣù ìkẹrin. Tó bá ti wá di ọjọ́ 4 lẹ́yìn rẹ̀ ni wọn yóò kojú ikọ̀ orílẹ̀-èdè New Zealand ní ìmúrasílẹ̀ fún ife ẹ̀yẹ ti àgbáyé ti ọdún yìí. Èyí ló pin ìròyìn àgbáyé tó ti ń dé sétí ìgbọ́yín láti kàn ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣáájú kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín wípé aláṣẹ Muhammadu Buhari ti fi ìdùnnú rẹ̀ hàn lórí ètò ìdìbò tó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí rẹ̀. A ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé adíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour ti ìpínlẹ̀ Èkó ti sọ wípé tìbúra tìbúra òun kò ní pe Babájídé Sanwó-Olú láti kí i kú oríire fún ìjáwé olúborí rẹ̀. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, a ò ṣàìjẹ́ kẹ́ mọ̀ wípé aláṣẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ti lọ ṣe àbẹ̀wò ìyanu sí ibùdó kan ní orílẹ̀-èdè Ukraine. Bákan náà, lábẹ́ ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin fún ti orílẹ̀-èdè wa Nàìjíríà Super Falcons yóò kojú orílẹ̀-èdè Haiti tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé fúngbà àkọ́kọ́ àti orílẹ̀-èdè New Zealand ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Èyí ló pé ìròyìn àgbáyé tẹ́ ẹ ti ń tẹ́tí gbọ́ látàárọ̀. Ẹ kú dédé àkókò yìí, ẹ kú ìtẹ́tí sí wa. Ó kọ́ mi ni Olóyè Adéolú Dámilọ́lá Josephs. Ó dìgbà kan náà.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.